Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 17th of December 2022. Àwa ọmọ Yorùbá a wà ní ìlú Ogun State, Abẹ́òkúta, tí à ń ṣe ìwọ́de oníwọ́rọ́wọ́, ìwọ́de alálàáfíà tí a fi ń sọ fún tẹrútọmọ pé a fẹ́ kúrò lóko ẹrú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ panupọ̀ ká tọ̀ síbì kan kó lè hó. Ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. Ìyà yìí tí ń jẹ wá bọ̀ ọjọ́ ti pẹ́, àsìkò ti tó. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde síta. Kíní ọ̀wá ni olórí.
Wọ́n náà pàtó à ń bí òfin mọ́.
Mo fẹ́ wá ẹnìkan tó fẹ́ fún mi ní tó máa ń gbà. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ̀yin náà ẹ wo àwọn ọmọ Yorùbá bí wọ́n ṣe tú jáde pẹ̀lú. Àsìkò ti tó. Ẹ káàsán bàbá wa. Koiki Media láti wá. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín? Fálóyè. Inú mi ti ẹ̀dùn pé ẹ dá orúkọ ara yín, ó sì jẹ́ orúkọ Yorùbá, torí tó bá já sí wípé àwọn ẹlòmíì ni, orúkọ míì ni wọ́n máa dá, orúkọ tó sì máa dá kò ní jọ mọ́ orúkọ Yorùbá, tó dẹ̀ já sí pé ọmọ bíbí Yorùbá ni wọ́n, ojú á máa tì wọ́n láti dárúkọ orúkọ ìbí wọn. Mo kí yín. Ẹ jọ, kí ni opinion yín pẹ̀lú ìwọ́de alálàáfíà tá à ń ṣe lọ́wọ́ yìí?
Opinion mi ni pé orílẹ̀-èdè bàbá wa, ìyà yìí ti pọ̀ jù. Bí ìrówó rán wọn léèwé, ó dẹ̀ ń dùn mí. Èmi ò kà sọ́run ló kọ́. Ẹ tó wá wò mí, ó tó wá jẹ́ bí ẹlẹ́sẹ̀ tí mi rẹ̀ ní ẹ̀bùn. Èmi náà yẹ jáde pé ọ̀nà ìjọba ìgbọ̀gbẹ̀jẹ̀ 419 ọlọ́dẹ máa pa mí, ó bá pa ọmọ ìyá mi. Èmi náà ṣe jáde. Ẹ̀tọ́ ọmọ mi kí n lè máa ráyè gba àwọn nǹkan tí mo bá fẹ́, mo ṣe jáde láti jà fẹ́tọ̀ mi.
Ẹ má bínú, ẹ ní ipe kí wọ́n wo bí ẹ ṣe rí, ṣé wọ́n bí yín báyìí ni àbí? Ẹ kí wá ní àwọn àǹfààní tẹ́ ẹ rí jẹ lára ìjọba orílẹ̀-èdè Nàìjíríà?
Àǹfààní kankan jẹ, tí n bá rà àǹfààní jẹ mi ní jáde láti kọjá pàtó.
Ẹ tó ọmọ mélòó tẹ́ bí sà?
Ojúmọ́ mẹ́rin.
Ọlọ́run á bá yín wò wọ́n. Inú mi dùn púpọ̀ pé mo tiẹ̀ ní mo fẹ́ interview yẹn dẹ̀ dúró, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà ní ara ẹ má interview mi, ẹ má fídíò mi o. Ẹlòmíà á sì máa gbé àlébù rẹ̀ pamọ́.
Kí ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò tàbí lódò, ó ṣèrànlọ́wọ́ fún mi, ọ̀rẹ́ mi.
Kán ra ṣíà fún yín ni àbí?
Mi nídìí iṣẹ́ àwọn ọ̀rẹ́ mi, wọ́n lè bá mi wá mi pẹ̀lú business tí wọ́n lè máa bọ́ àwọn ọmọ mi, ó ti tó mi.
Ọlọ́run á ṣe. Àwọn ọmọ Yorùbá náà ti ń gbọ́ báyìí náà, ó dẹ̀ máa ṣẹlẹ̀. Alright, ẹ ṣe. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i sà.
Orúkọ mi ni Àyà Fáyọ̀.
Akin. Ẹ káàsán sà. Ẹ ra sà, from Koiki Media sà. Ẹ jọ, from Koiki Media. Ẹ jọ, kí lórúkọ yín sà?
Orúkọ mi sí Akérògùn Adó-Odò Ọ̀tà.
Chief
Alága gbogbo Adó-Odò Ọ̀tà sílé gbogbo.
Ok, inú mi dùn láti ṣe bá yín sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Ẹ jọ, kí ni opinion yín pẹ̀lú ìwọ́de alálàáfíà tó ń lọ lọ́wọ́ yìí?
Bí ẹ̀sọ́ opinion kankan ń bẹ̀ mọ́, ju kóníkálukú ló ń lọ ẹ̀. Ibo ló ń lọ, Haúsá ló ń lọ, kí Yorùbá náà ló ń lọ. Òmìnira tiwa láti bẹ̀rẹ̀ láti látẹ̀ní tá a bẹ̀rẹ̀ yìí. Olùjọ́ tíjọba bá dá wa lóhùn, wọ́n tó mọ̀ pa fẹ́ wọlé. Tó bá ti dá wa lóhùn, àwọn ò ní gbọ́, àwa náà lè gbà. Wọ́n máa ó sì ró àṣìrọ́ra mú fẹ́rẹ́fẹ́ yìí. Wọ́n máa rí wa wò bí ìran. Torí pé ẹ̀tọ́ wa ni a dẹ̀ ti ṣe tán láti gbà kúrò lọ́wọ́ ìjọba Nàìjíríà. Àwa sọ fún wọn pé àfẹ́ Nàìjíríà mọ́. Ká bọ́ sílé olómìnira tiwa.
Ok, inú mi dùn púpọ̀. Ẹ má bínú sà, ẹ jọ, ṣé ẹ kàn lè sọ fún mi precisely iye ọjọ́ tẹ fẹ́ lò tẹ fẹ́ fi padà wọlé àbí báwo sà?
Jagunjagun kì í dájọ́ ọjọ́ tó ń fẹ́ padà sílé. Ẹni tó lọ ọdún kan lọ jagun tó lè sọ pé àtúnlá ló ń fẹ́ dé. Ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀ wá, àsìkò ọmọ mọ̀ pé ibi ayọ̀ ló máa já sí.
Àmín, àmín.
In Jesus' name I am prayer.
Ẹ sọ pé
In Jesus' name I am prayer.
Ọlọ́run á ṣe àṣe àdúpẹ́. Ẹ ṣe, orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Akínrógun, chairman gbogbo Adó-Odùduwà.
Ọ̀rọ̀ ẹ ṣé gan sà.
Mo kí yín o.
Ẹ ṣé gan sà. Òòṣà! Òòṣà! Èmi ti gbé fún wọn. Irú ọkùnrin flag yẹn làwọn. Fún mi lómi kí n mu omi èdè mi. Ẹ ṣé bí méjì ní mẹ́ta ni? Ah, mélòó ló ní? Ó yá, wá gbowó kó lọ rà.
Mo láìpẹ́ omi kọ́lé yìí ti jẹ kankan lára bọ́ omi. Láti ìgbà wo tí wọ́n ti mọ́ ọmọ wa kankan sí ọ̀nà ibì kan láti lọ tó ti ṣẹlẹ̀ lẹ́nu.
Ta ló tún blow now?
Wọ́n ṣe jáde wá bá wa. Ráàbù eléyìí náà ṣé ó yà ìlú náà ṣé láìpẹ́ lè. Ó yá náà. No going back.
Ẹ irọ́ náà, èyí wọn náà ó yẹ kó rí náà.
Oyèdè sí ni o. Oyèdè sí ni o.
Olórin.
Olúwa mi o, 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 Olúwa.
Ẹ̀rọ ẹni kakó kókó nísì ẹ má máa dùn máa wà báyìí ń dìbò wà ẹ má kó tàrà àdúrà nínú àmì mò
Àmì ẹ̀ pa ẹ́.
Dáàdì mẹ́ fún mi ní kọ́dà a ti lọ skul alẹ́ àná ní àti màmá owó tó wà lọ wọ́n fi rè kó sínú máṣíìnì kó tó wọ̀ kọ́ lọ́mọ 1,000 tó kú lọ́mọ fún mọ́tò tó wà kálẹ̀ ní wàláì ₦5 kò sí lọ́wọ́ sẹ́ńtì ló fún mi ní 200 mo fi ra sí màá ní kìnìún lọ wàláì màmá dẹ́ni màmá kírímìnà màmá.
Kí ni wọ́n ti dé nìyẹn?
Wàláì díẹ̀ díẹ̀ o.
Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ́ẹ̀ ẹ̀sùn wọn bí.
Excuse, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir. Ah, bàbá.
Kábíyèsí o.
Mo rò pé ẹ̀ wá ní látàárọ̀. Mi ìsinmi mo jáde.
Ọmọ Yorùbá, ẹ̀sùn wọn níbí. Ọmọ Yorùbá, ẹ̀sùn wọn níbí. Àti inú àtòdé àtòjú inú àti tìkátà bí ìrìnàjò lọ́jà bí tó fi ọjọ́ mi. Ẹ jọ̀ọ́, kí ni gbogbo wa fẹ́ náà?
Òmìnira.
Kí la fẹ́? Kí la fẹ́?
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Mi ò gbọ́.
Orílẹ̀-èdè Yorùbá.
Ṣé ẹ ṣe tán
A ti ṣe tán.
láti jẹ́ kí ọmọ Yorùbá tó dá dúró? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ wípé ẹ̀yin tí à ń jẹ nìkan lọ tó bẹ́ẹ̀.
Okòlówó.
Ó kan tálákà àbí ó kan tálíkà?
Ó kan tálákà.
Ìjọba orílẹ̀-èdè àbí òkú orílẹ̀-èdè?
Ó kan orílẹ̀-èdè.
Owó náírà wa ó ti lulẹ̀ o. Owó náírà wa.
Ó ti lulẹ̀.
Owó náírà wa.
Ó ti lulẹ̀.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ó ti lulẹ̀. Ó ti lulẹ̀.
Iná ńkọ́?
Lórí irọ́.
Ilé ọ̀fẹ́.
Lórí irọ́.
Oúnjẹ ọ̀fẹ́.
Lórí irọ́.
Títì ńkọ́?
Lórí irọ́.
Ẹ dákun, kí ló wá kù fún wa? Ẹ wá yá mi létí àwọn onímọ̀ àti tòde. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ló ṣe tó láti lọ lé. Ìrìn àjò wa ó kù díẹ̀. Ó kù kí ni? Ó kù rébété. Lẹ́yìn tòní, pẹ̀lú ògbólódò Ọlọ́run, ìjọba kì í kéjò lọ́nà o. Ọba wa ti síwájú. Ọmọ ti tẹ̀lé. Ṣèdè tẹ̀lé. Òṣèlú àbábẹ́ẹ̀dẹ̀. Ó ti wá wọ́n rú jáde báyìí o. Ta ló ọgbọ́n dá olóko dúró dè é? Ṣùgbọ́n wà bí tí ò bá ti wá sí, ẹ jẹ́ ká jọ yára wa ní sùúrù, ká ní sùúrù, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Pẹ̀lú ògbólódò Ọlọ́run, tó bá tún di ọdún 22, eégún wa ti jáde, ó ti kúrò láì wò ó. Eléyìí sọ fún wọn wípé àwọn ọmọ Yorùbá, a ò kì í ṣe pé a bẹ̀rù ìjà, ṣùgbọ́n àwa kì í
Ọjà wèrè. Ọjà wèrè ni ó fẹ́ jábọ́lẹ̀ ní.
Àwa la ní àṣà, àwa la lọ́gbọ́n, àwa la lọ́gbọ́n ìṣe.
Lóò ní kí ìjà kí ni wí.
A máa ń ro bí a sì ní bíbí, bẹ́ẹ̀ la ní ìran. Tí Yorùbá bá wo ìran àti bíbí rẹ̀, kò ní sí wọ̀nyí. Yorùbá wa àti ọ̀fẹ́ wa, Kìrìsìtẹ́nì ti fẹ́ mùsùlùmí, mùsùlùmí fẹ́ kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ la lórí kì àbí bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ kọ́. Ọmọ Yorùbá ti ní wa. Ẹ wo ìgbà tí àwọn kan ti ń béèrè fún ẹni yìí bọ̀. Ẹ wo bó ṣe rí. Ẹ wo bàbá àbẹ̀rẹ̀ tí wọ́n ti ń béèrè. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì of the people,
For the people.
Àwọn iṣẹ́ lórí ilé lásán ni.
Àwọn ògbé ìbò. Yorùbá la fẹ́.
Èyí tá a sọ ní wọ́n sọ fún wa pé ìjọba àwa ara wa.
Ẹ káre láyé.
Tá a tún wá ṣe ìjọba pé ká ṣe kí ni ká fi fúnra wa.
Lédè Yorùbá tíá.
Ṣùgbọ́n wá rí pé kì í ṣe ìjọba àwa ara wa.
Kìí ṣe ìjọba àwọn ara wọn.
Àwọn kọ̀ǹtẹ́nẹ̀tì owó tó ń bu tó bu. Wọ́n wá rò pé ní mẹ́ta yìí. Wọ́n pa owó láró fún wa. Wọ́n pa owó láró. Wọ́n láwọn kí ìjọ owó. Ṣé ẹni tó wọ́n fọwọ́ wa ta Àwọn Yorùbá o, àwọn jẹ́ ọmọlúwàbí la fọmọlúwàbí ṣe. Àmọ́ fọmọ ìyá wa làwọn sọ́jà, ọmọ ìyá wa lọ́lọ́pàá. Àwọn òṣèlú láti dojú ìjà kọ yín o, kí gbogbo àgbáyé máa gbọ́. Ṣùgbọ́n tí ẹ bá dojú ìjà kọ wá, á jọ fún ìṣẹ̀lẹ̀ wa. Ní báyìí, ẹ pàdé wa lọ́yọ̀ọ́ Aláàfin. Wọ́n wá ṣe ìṣẹ̀lẹ̀ ọmọ lọ́wọ́ o. Títí tí ìjọba ilẹ̀ yìí tí wọ́n fi fi bá a fẹ́ ṣe wa lọ́wọ́. Ẹgbẹ́ mátrẹ́sì dání, ẹgbẹ́ kọ̀ọ̀kan dání, ẹgbẹ́ ṣe dání.
Àwọn sọ́sì lójú ọ̀nà. Ọ̀yọ́ yẹn lásán, wọ́n bí wọn lẹ́yọ̀. Àwọn adéjọ́ ìjọba ẹgbẹ́.
Ẹgbẹ́ wọn rí kọ́ọ̀tù ọdún wọn lẹ̀. Ẹ bàbá, ẹgbẹ́ wọn lẹ̀, ẹgbẹ́ wọn rí kọ́ọ̀tù.
Wọ́n lẹ̀ ẹgbẹ́ ìkọlù wọn. Ṣé ẹ̀kọ́ fún ìkọlù?
Fóònù.
Sami. Sami.
Mo fẹ́ gbé kọ́bà mi.
Àwọn ọ̀dà ọlọ́run wà nígbà yìí ní wọ́n àwọn ọ̀dà. Ọba àdìyàn ọba àgbọ̀nrín ọmọ ọba.
Ẹ má wọrí. Ẹ má wọrí.
Máa bẹ̀ náà ní ilé ìlú ṣé kí n gbé ẹ tán? Bóyá bẹ́ẹ̀. Mo lọ gba nǹkan mi ní rí kíní ìtìsọ̀.
Àwárò kan ti máa dé
Mi mọ òbí mo pàṣẹ papọ̀ sí mo fi gbé fún bọ̀dà bàbá
Ọ̀gá, arrest this man.